Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Mo ti rójú rere Olúwa, mo ní mo ti ráàánú gbà ní tèmi. Mo mọ̀ ti rójú rere Olúwa, mo ti ráàánú gbà ní tèmi. Ọpẹ́ ni mo mú wá, ìyìn ni mo mú wá, sáà mọ́ gbà á lọ́wọ́ mi. Ó ń fún mi ní jíjẹ, ó ń fún mi ní mímu, wọn ò fẹ́ gbà fún mi lóúnjẹ jẹ. Ọpẹ́ ni mo mú wá, ṣáà mọ́ gbà á lọ́wọ́ mi. Mo ní mo ti rójú rere Olúwa, mo mọ̀ ti ráàánú gbà ní tèmi. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi ló ti kú, ọ̀pọ̀ ẹgbẹ́ mi ló wà lẹ́wọ̀n, ọ̀pọ̀ ní í ṣe fáin fáin bàrà káàkiri. Ọpẹ́ ni mo mú wá, nítorí mo ti rójú rere Olúwa ní tèmi. N ò sí nípò àìsàn. Mo ní mo ti rójú rere Olúwa, mo mọ̀ ti ráàánú gbà ní tèmi. Ọpẹ́ ni mo mú wá, sáà mọ́ gbà á lọ́wọ́ mi. N ó mọ̀ fún ọ ní lójoojúmọ́. Mo ní mo ti rójú rere Olúwa, bẹ́ẹ̀ mo ti ráàánú gbà ní tèmi. Kí ló wá kù mí kù ju wípé kí n mọ̀ dúpẹ́ lọ. Ọpẹ́ ni mo mú wá, ìyìn ni mo mú wá. Ọlọ́run Elédùmarè mọ́ ṣaláì mọ́ gbà lọ́wọ́ tèmi, nítorí pé ó tún ti jí mi sí ìmọ́lẹ̀ àlàyé lọ́jọ́ tèmi. Bó bá tiẹ̀ jẹ́ ìyìn nìkan ó tó, ó pé ó tọ́pẹ́. Olórin kan ní, ó tọ́pẹ́, ó mọ̀mọ́ tọ́pẹ́ o, òré Jésù, ó tọ́pẹ́. Ó tó ọpẹ́, ó tó ìyìn, ó tó ká máa jó, ká gbàlù, ká máa yọ̀, nítorí pé a tún lè jókòó, a tún lè dìde dúró, a tún lè ṣe gbogbo nǹkan tó yẹ ká máa ṣe lásìkò tó yẹ ká máa ṣe. Ẹ rí pé ọpẹ́ àti ìyìn náà ló tọ́ sí wa ká máa yin Elédùmarè. Ojú rere Olúwa la rí, àánú náà la rí gbà, kì í ṣe mímọ̀ ṣe wa, kì í ṣe pé ó dáa. Bí wọ́n bá ní ṣéńjì lápò, mo máa ń sọ fún wa lórí ètò ìjíròrò òwúrọ̀, tàbí tọ́lọ́run bá dá ẹ dáadáa, àbí wọ́n ní tálẹ́ǹtì kan tó wà yàmù, kì í ṣe mímọ̀ ṣe rẹ̀. Ọlọ́run náà ló fún ọ. Ẹ jẹ́ ká máa dá gbogbo ọpẹ́ padà, ká máa dá gbogbo ìyìn padà, ká máa dá gbogbo ògo padà fún Elédùà bàbá ọmọ, Elédùà ọmọ rẹ̀ náà tó ń ṣe ohun gbogbo fún wa lódùlódù. Ká máa yìn lógo, ká máa gbé e ga. Ẹ kí máa fi eléyìí náà kí máa fi kí yín káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tìyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ. Ayélujára ṣe ńlá fún mi, aláṣàkẹ́ tìyín gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ tí wọ́n pé tí a bá ti dé sórí ètò ìjíròrò òwúrọ̀ báyìí, gbogbo fàájì ó ti dé sójú móhùnmáwòrán yín náà ní. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ ẹ ti mọ̀ pé ẹyẹ tèmi kò ní fò kó fi apá kan fò. Èmi àti àwọn àlejò mi náà làjọ máa ń dé. Àlejò mi tá tún jọ sọ̀rọ̀ lénìí, àwọn náà ti wà nínú ilé agodo pẹ̀lú wa. Tó bá tó àsìkò ẹ máa rí ojú tiwọn. Ọ̀rọ̀ mọ̀ràn kékeré tí màá fi ṣe wà létí lóore ní, ó ní màá pe àkórí ẹ̀ ní ẹ̀mí tó ń bá oníre yọ̀. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká máa ní ẹ̀mí tó fẹ́ràn dódò okùn ni ó, kì í ṣe ní orí ahọ́n o. Ká máa ní ẹ̀mí tó fẹ́ràn láti máa bá oníre yọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ wa, a fẹ́ gbáre, a fẹ́ràn ire, a fẹ́ràn ohun tó dáa. Ṣùgbọ́n tó bá ti pé ọmọlàkejì ẹ ṣe dáadáa báyìí, àbí ọmọlàkejì ẹ ṣoríire báyìí, ìbànújẹ́ ti dé bọ́ta tiẹ̀, kí ló dé? Nígbà tí ìwọ fẹ́ràn láti gbáre, o fẹ́ràn láti máa ṣe nǹkan re káwọn èèyàn máa bá ẹ yọ̀. Ṣùgbọ́n tó bá ti rí kínkín báyìí ọmọlàkejì tiẹ̀ tó fẹ́ ṣe nǹkan re, inú á sì wá máa bí ọ. Ó wá máa wá gbogbo bó ṣe dènà ire nǹkan dá. Àwọn Yorùbá wọ́n máa kún lédè. Wọ́n pé igbá tá a bá fi wíńkà là á fi san fún ni. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà la kì í mọ ìtumọ̀ òwe yìí. Tàbí ká rò wípé à ń ṣe, à ń mú jẹ, à ń ṣe, à ń mú jẹ. Igbá tó bá fi wíńkà ni wọ́n máa fi san fún ọ. Dandan ni, bó ò bá gbà léèní, tó ò gbà lọ́la, ọjọ́ iwájú kì í pẹ́. Kẹ́ ẹ tó ṣẹ́jú báyìí, kẹ́ ẹ tó là, ọjọ́ iwájú ti dé. Ó túmọ̀ sí pé gbogbo ìwọ tó bá ti fẹ́ máa rí nǹkan tó dáa nínú ayé ẹ, tó bá ti kọ́kọ́ rí nínú ayé ọmọlàkejì ẹ, gbárùkù tí wọ́n, ṣùgbà wọ́n, bá wọn yọ̀. Mi ò sọ wípé kó máa jowú tàbí kó mọ̀ sáré mọ́tò kọlù kẹ̀kẹ́. Tinútinú bá wọn yọ̀. Tí irú ẹ bá wùn ẹ́, ó ṣe é ṣe kó gbójú sókè sí Elédùà pé Olúwa, ṣe tèmi fún mi. Má sọ pé ṣe irú eléyìí fún mi. Eléyìí tí ó yẹ mí, tí ó sì yẹ ògo rẹ nínú ayé mi, òun ni kí ìwọ ṣe fún mi. Ṣùgbọ́n oníre tèní, mo bá yọ̀, inú mi dùn sí i. Ó sì wá rí wípé gbogbo ire tí ìwọ pàápàá tó ń fojú sọ́nà fún, gbogbo ẹ náà ló máa máa wọlé tó sì máa máa tẹ̀ ẹ́ lọ́wọ́ ní kò pẹ́ kò pẹ́. Ẹ jẹ́ ká máa ní ẹ̀mí tí ń bá àwọn oníre yọ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà, ní gbogbo ìgbà, ní gbogbo ibi tí a bá ti bá ara wa pátápátá. Ìwọ ò ṣe ọmọṣẹ́ tàbí alájọṣiṣẹ́pọ̀, bóyá wọ́n ti fún ọmọlàkejì ẹ ní promotion, bí àwọn olóyìnbo ṣe máa ń pè é, wọ́n ti sún un síwájú díẹ̀. Ìwọ wà máa bínú, ó máa wá gbogbo ọ̀nà tó fi jẹ́ lẹ́sẹ̀, tí ó fi jábọ́ lórí àga ọlá, kí ló dé? Báwo lo ṣe mọ̀ pé tí promotion tí ẹ bá máa dé kò ní jẹ́ times two? Ẹ dákun, ẹ jẹ́ ká ní ẹ̀mí tó ń bá oníre yọ̀ kí ire tiwa náà kó lè máa tẹ̀ wá lọ́wọ́ ní kíákíá. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tí yín. Ẹ jẹ́ n dé òkè lọ́hùn, kí lè fi ẹsẹ̀ rajó díẹ̀, kí lè fi jó gbé àlejò mi sórí ìjókòó. Nígbà tí ẹ bá fi padà rí mi, èmi àti àlejò mi lẹ́jọ́ rí. Ẹ kú kalẹ̀, a padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ mi lórí ètò lóore ni, mo sọ fún wa nígbà tá a bẹ̀rẹ̀ ètò lẹ́ẹ̀kan wípé orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ́rẹ́, bàbá wa tí a jọ máa sọ̀rọ̀ lénìí, àwọn náà ti wà ń kalẹ̀, wọ́n ti wà ní digbí pẹ̀lú mi lórí ètò. Bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun, ẹ káàárọ̀ mà.
Ẹ rọra sà.
Ẹ ṣé mà.
Yes sà. Gbogbo ilé ńkọ́ sà?
Àlàáfíà.
Ṣọ́ ní kẹ́ kí wa.
Jésù ṣeun.
Ẹ rọra sà.
Ẹ ṣeun mà.
Ẹ o, ẹ̀yin ará ilé, ẹ ti rojú àlejò tèmi lórí ètò lóore ní. Wọ́n sọ wípé ẹnu àwọn àgbà náà ni, bí Yorùbá ṣe máa ń sọ nìyẹn, má bínú tó tó ṣe bí òwe. Wọ́n ní ẹnu àgbà náà lóbi tí máa ń gbó. Ẹ ti rí pé àwọn àgbà pàtàkì kan náà la jọ wà lórí ètò lóore ni. Ó túmọ̀ sí pé ẹ máa kọ́ ẹ̀kọ́ tó pọ̀. Ẹ dẹ̀ tún máa gbọ́rọ̀ lẹ́nu wọn tó pọ̀ rẹpẹtẹ. Ẹ̀yin ṣà ṣe kinní kan, ẹ mú kàlẹ̀ owó, ẹ mú tọmọ, ẹ mú ti àlàáfíà àti ta ikú baálẹ̀ ọ̀rọ̀ ká tí jọ ṣètò tẹ̀mí kó dùn kó lárinrin. Bàbá wa, ẹ rọra sà.
Ẹ ṣeun mà.
Ẹ rọra sà. Àwọn ará ilé ti rí ojú yín, bóyá kẹ́ kúkú ká kúkú ṣe é ní kọ́mọ́nkóbó. Ẹ bá mi ṣe àfihàn ara yín lẹ́kùnrẹ́rẹ́ fún àwọn ará ilé. Orúkọ yín àti ọmọ ìlú tẹ́ ẹ jẹ́ àti gbogbo ẹ̀.
Nípa oore ọ̀fẹ́ Jésù, orúkọ mi ni Olùṣọ́ Àgùntàn Gbèsàbí Ebenezer Adéolúwa. Mo wá láti inú ìjọ Christ Gospel Mission International tí a kalẹ̀ sí ojúlé 14, nọ́mbà 14 Akínṣọlá, Palm Avenue. Nípa oore ọ̀fẹ́ Jésù, mo jẹ́ Ọmọ bíbí ìlú Ìsẹ́yìn, but tí a bí sí ìlú Èkó láti Ọ̀yọ́ State.
Ìsẹ́yìn abroad.
Jésù ṣe.
Ìlú Èkó ló bí yín sí.
Nípa oore ọ̀fẹ́ Jésù.
Wow, wow, ó túmọ̀ sí pé àwọn bá mi wọ́n ti wà ní ìlú Èkó tipẹ́ tipẹ́ nù.
Ó ṣe díẹ̀ náà.
Ó ṣe díẹ̀, ilẹ̀ ti ta sí i.
Ó ṣe díẹ̀.
Ó dà bàbá wa, irúfẹ́ àwọn iṣẹ́ wo lẹ máa ń ṣe pátápátá?
Nípa oore ọ̀fẹ́ Jésù, iṣẹ́ Olúwa ni a pè mí sí, tí Olúwa jẹ́ tí ń ràn wá lọ́wọ́ láti wà nídìí iṣẹ́ yìí. Tá a bá kà á ní méjì nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, àwa náà ti ń ka 20 ọdún nínú iṣẹ́ Olúwa tí Olúwa jẹ́ ń jẹ́rìí ara ẹ̀.
Kai, kai. Olúwa ṣeun. Iṣẹ́ Olúwa ni Ọlọ́run gbé lé yín lọ́wọ́ tí ẹ dẹ̀ ń ṣe.
Bẹ́ẹ̀ ni mà.
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí i.
Amen. Amen.
Kí èmi tiẹ̀ tó bẹ̀rẹ̀ pa, ó ti tó bí ọdún mélòó tí ẹ ti wà nídìí iṣẹ́ Olúwa, ẹ ti sọ fún wa pé ó ti ń lọ bí 20 ọdún. Ṣé ó ń lọ ni àbí ó ti pé?
Ó ti pé ọdún 20 nípa oore ọ̀fẹ́ Jésù. January 16, 2022 yìí ló pé 20 ọdún.
Ló pé ogún ọdún. Ah, bóyá kí n wá ṣe báyìí, kí ni ẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ Olúwa?
Ah, nípa oore ọ̀fẹ́ Jésù, nínú ìdílé tí a ti bí mi, márùn-ún ni wá, ṣùgbọ́n èmi ni àbílé kẹta.
Number 3.
Bẹ́ẹ̀ ni. Mo ní ìpèníjà níbi ẹ̀kọ́. Ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé mi, ohun tó wù mí láti jẹ́ ni architect.
Wow.
Nítorí pé gbẹ́nàgbẹ́nà ni bàbá mi. Mo jẹ́ wí pé lọ́jọ́ ogbó nígbà tí ò bá sí okun láti ṣiṣẹ́ mọ́, at least tèmi bá jẹ́ architect tí mò ń gbaṣẹ́, màá lè pe bàbá mi pé okay, ẹ wá bá mi supervise or ẹ ṣe quotation eléyìí. Ṣùgbọ́n èrò tènìyàn ó yàtọ̀ sí tọlọ́run.
Ó yàtọ̀ o.
And nínú ìrìn àjò mi láyé, mo kàn discover yìí pé gbogbo akitiyan pé kí n lè jẹ́ ohun tèmi fúnra mi pinnu láti jẹ́, to be an architect, kò ṣeé ṣe nítorí mo ní ìpèníjà ẹ̀kọ́. Fún ọ̀pọ̀ ọdún ni mi ò lè kọ́, ni mi ò lè kà. Even fún odidi 25 years, sorry, odidi ilé ẹ̀kọ́ 25 ni mo lọ, 25 coaching and lessons, both private teacher and public one, láti lè mọ̀ọ́kọ, láti lè mọ̀ọ́kà.
Ah, 25.
Ṣùgbọ́n kò ṣeé ṣe.
Kai, kai.
Ọ̀rọ̀ mi wá dàbí ẹni tí ayé ń mú jẹ tó ń mu blood tonic.
Kai, kai.
Àṣé ọ̀rọ̀ mi kì í ṣe ojú lásán. Ṣùgbọ́n pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run.
Ara bí ti débẹ̀.
Bẹ́ẹ̀ ni. But pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run, eventually Ọlọ́run mú mi borí ẹ̀.
Olúwa ṣe.
Nítorí ọ̀fẹ́ Jésù lénìí, mo lè kà, mo lè kọ́. At least àwa náà ń gbìyànjú, à ń sóyìnbó.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run jẹ́ mú wa gòkè sí lójoojúmọ́.
Bẹ́ẹ̀ni, tẹ̀síwájú. Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ṣe gan, nítorí èmi tí mo ń sọ ọ̀rọ̀ yìí ni ẹni tá a rò pé ó lè pàgọ́, ṣùgbọ́n tí àánú Tó wá rí, tó wá sọ mí di ẹni tí ń kọ́lé alárinrin.
tó wá rí. Alárinrin.
Ohun kan tí mo jẹ mọ̀ ni wípé téèyàn bá sinmi lé Ọlọ́run, ojú kò lè tì. Nítorí ọ̀rọ̀ Ọlọ́run sọ fún mi pé ẹnikẹ́ni tó bá gbẹ́kẹ̀ rẹ̀ lóhun, ojú kò ní tì. Mo gbẹ́kẹ̀ mi lé. Mo jẹ́ ń fi nǹkan kan dára mi lójú wípé bó ti wù kó rí, ohun tí mò ń là kọjá, màá borí ẹ̀. Nígbà ó jẹ́ tó àkókò, Ọlọ́run gbérànwọ́ dìde. Ó mú mi borí.
Kai, kai.
Ọ̀gá mi, bàbá mi, olùṣọ́ àgùntàn mi, wọ́n kàn rán ẹ̀gbọ́n mi sí mi níjọ́ kan, wọ́n náà fẹ́ rí mi.
Nígbà yẹn ṣì wà kékeré.
Nígbà yẹn Mo wà ń kékeré. Ah, nígbà náà fẹ́ rí mi, and mi ń fẹ́ lọ bá bàbá yìí nítorí gbogbo ọ̀rọ̀ tí wọ́n ojú òyìnbó lọ àtọ̀rọ̀ education. Èmi tí mo jẹ́ mógún tó ń jà mí, kí ni mo fẹ́ lọ ṣe? Ẹ̀gbọ́n mi ṣáà mú mi lọ. Nígbà dọ́dọ̀ bàbá mi, Pastor Ben Akínọlá, wọ́n interview mi, wọ́n wá sọ nǹkan kan fẹ́ gbọ́n mi. Wọ́n ní tí n bá kúrò nílùú Èkó, mi ò lè overcome challenges.
Ok, wọ́n wá mú mi lọ sí Ọ̀ṣun ní iléèwé tí mo ti láǹfààní láti eventually parí secondary school mi, Ayọ̀délé Citadel College ní Gbọ̀ngàn ní Olúwàdà. Ní ọjọ́ tí mo dé village yìí, ah, omijé gbọ̀n mi nígbà tí principal iléèwé yẹn tó ń interview mi. Mo wò ó pé ogun ló gbé mi kúrò ní city ni mo wá sí village.
Sínú oko. Chai.
Kí leléyìí, Olódùmarè? Wọ́n interview mi, mo kúrò ń bẹ́, apàdà sẹ́kọ̀ọ́. Ńgbò di September 20, 1998, mo palẹ̀ ẹrù mi mọ́, mo di ẹni tó ń lọ sí Olúwadá. Mọ́tò tí mo wọ̀ ní Olúwa ní Òṣòdì máa lọ sí Ifẹ̀ kò gbéra until 6:30
Lálẹ́.
Lálẹ́.
Chai.
Àwa nínú ìrìn àjò yìí, ẹ̀ẹ̀kan péré ni mo dé ìlú yìí rí. Ilẹ̀ ti ṣú.
Ilẹ̀ ti ṣú.
Mi mọ bó ṣe rí. Ọlọ́run ṣàṣàánú mi, mo bá àwọn màmá tó lọ rajà ní Kòtónú pàdé, tájọ wọ mọ́tò. Nígbà mo ń pariwo pé Gbọ̀ngàn lólúwa dá ni mo ti fẹ́ bọ́lé, onímọ́tò má gbé mi kọjá, mi mọ ibi tí mo ń lọ, mo kàn mọ bus stop, mi mọ ibi tí mo ń lọ, má gbé mi ré kọjá o. Àwọn màmá yìí lówó mi ṣùṣù náà ni akẹ́kọ̀ọ́ Lóru yìí, ah, ó lè bọ́lẹ̀ ibẹ̀ yẹn, ibẹ̀ yẹn léwu.
Lóru yìí.
Ah, àwọn màmá yẹn ló ní kí n wá lọ sùn nílé àwọn ní Gbọ̀ngàn.
Sílẹ̀ àfi mọ́.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin èèyàn nílé, mò ń bá yín sọ̀rọ̀ láàárọ̀ yìí, ẹ máa ṣe rere o. Mo gbàgbọ́ pé rere táwọn òbí mi ti ṣe, nítorí àwọn àgbà sọ pé ẹni bá dà mí síwájú àtẹlẹ̀ tútù. Mo fẹ́ gbàgbọ́ pé omi táwọn òbí mi ti dà síwájú ló mú mi tẹlẹ̀ tútù, because ìrèwé lèmi tí ì ṣe fún ẹnikẹ́ni tí màá fi sọ pé mo fẹ́ tẹlẹ̀ tútù. Àwọn màmá yìí gbà mí sílé ńgbà délé ní Gbọ̀ngàn. Wọ́n ní, "Akẹ́kọ̀ọ́, má bínú o, àwọn olóúnjẹ orípa jọ ń bọ̀ ní o." Búrẹ́dì tán jẹkùn nínú mọ́tò náà gbélé mi lọ́wọ́, èmi náà jẹ́. Wọ́n tún bomi àmù fún mi lónìí. Bottle water là ń mu, ẹ pure water, ẹ síwé water, oríṣiríṣi bọ́ omi àmù tó dájú omi fíríjì gan lọ.
Bẹ́ẹ̀ni, o, tó tutù.
Omi fíríjì tí ó tún kó àìsàn síyàn lára, ẹlòmíà lóhun ò lè mú, ṣùgbọ́n mo mú tayọ̀tayọ̀. Àwọn màmá yìí gbẹ́ní fún mi ní ọ̀dẹ̀, mo sùn. Ah, ẹ̀yin èèyàn, èmi tó jẹ́ pé mi ló yẹ kí n máa sùn, mo sùn fọ́nfọ́n. Kí n tó jí gan-an, aago 7 ti lù. Àwọn màmá ló wá jí mi pé, "Akẹ́kọ̀ọ́, ilẹ̀ ti mọ́ o." Wọ́n tún fún mi ń pákó kí n tún rún, kí n tún, wọ́n tún fi mí lé mọ́tò tí mo tó máa gbé mi Olúwadá.
Tó máa gbé yín lọ sí Ọlọ́run dàbí. Olúwadá.
Tí mo fi dé bus stop, tí mo bọ́lẹ̀, mo wá ṣí ẹrù rù bí ẹni tá a lé kúrò. Ah, gbọ́ mi bó ṣe ń gbọ́ mi láàárọ̀ yìí, ogun yòówù tó lè máa bá yí, ó máa borí ẹ o.
Àmín, àmín Jésù.
Because mo wá ara mi lọ́jọ́ yẹn pé, ah, ṣógun àìmọ̀wé kà ló lé mi kúrò ní city, ló wá mú mi wọnú abúlé.
Èkó Lódìdí Èkó.
Ah, ẹ̀yin ènìyàn mi, mo dénú ìlú yìí, mo lò ọdún 3, because mo ti dé JS3 lẹ́kọ̀ọ́ nítorí ọ̀fẹ́ Ọlọ́run. Èkó Boys High School ní Dioro ni mo ti ka secondary school mi. Mo lò ọdún 3 láti ka SS1, SS2, SS3 ní Olúwadá. Ah, ìtàn ńlá ni.
Ìtàn ńlá ni o.
Ìtàn ńlá ni. Ní Olúwadá yìí, kò síná, kò sómi. Kì í ṣe pé village yẹn wà Wípé ó tóbi tàbí ó wà ní school yẹn náà ló Ayọ̀délé Citadel College ló là lójú.
tó tóbi díẹ̀.
Mo débẹ̀, wọ́n fi mí sínú ilé kan torí school yẹn ò tí kò hostel tiẹ̀. Lára ilé àwọn villagers ni wọ́n rent, because both boarding and day ni. Mo wà níbẹ̀, mo ṣáà ń ba yí ń bẹ̀. Tá a bá fẹ́ lọ sí ọjà, ọjọ́ márùn márùn náà máa ń ná ọjà Olúfì ní Gbọ̀ngàn. A máa fẹsẹ̀ rìn láti Olúwadá lọ sí Gbọ̀ngàn, a máa rìn lọ, a máa rìn bọ̀ nígbà tá a bá lówó mọ́tò.
Gbọ́ mi, ó máa kẹ́kọ̀ọ́ kan nínú ohun tí mò ń bá ọ sọ lénìí.
Bẹ́ẹ̀ni.
Mo jẹ́ gbá Ọlọ́run gbọ́ pé títàn mi bá lè yí padà, ìtàn ẹ̀ lè yí padà.
Àmín, àmín, àmín Jésù.
Nítorí kò gbàgbé ẹnì kankan.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ jẹ́ fẹ́ sọ fún ẹ pé ohun tó ń là kọjá lọ́wọ́lọ́wọ́ yìí, òun kọ́ lópin ìrìn àjò.
Bẹ́ẹ̀ni o.
Ó sì lọ́jọ́ ọ̀la tó dára.
Àmín.
Mo jẹ́ ń fi àṣẹ ọ̀run bẹ́ẹ̀ sọ̀rọ̀ láàárọ̀ yìí pé ọjọ́ ọ̀la rẹ yóò dára.
Àmín.
Mo wà nílùú yìí, a máa rìn lọ sí Olúwadà. Nítorí pé gbogbo nǹkan dáńgbà yẹn kí n má sọ mí. Táwọn òbí mi ò bá rówó fi ránṣẹ́ sí mi, màá kọ́ sínú igbó. Màá lọ ká mọ́ngò. Wọ́n ní mọ́ngò àti gàrí máa ń pààyàn. Nítorí ọ̀fẹ́ Jésù èmi ti mú o. Kò pa mí, èmi náà mo tún jókòó tí mò ń bẹ sọ̀rọ̀ láàárọ̀ yìí o. Mọ́ngò máa kúnnú bucket. Ọjọ́ táwọn student mi tán lọ sọ fún proprietor and proprietor yìí pé, ah, ẹ wá wá dé Olúgbèsàbí o, mọ́ngò àti gàrí ló mú. Wọ́n pè mí. Nítorí àti kékeré náà nìpè ti wà ń bẹ̀. Ẹni tó Ọlọ́run bá yẹn fẹ́ràn tí pè yẹn wà ń bẹ̀ kò ṣeé farasin.
Bẹ́ẹ̀ni sà.
Gẹ́rẹ́ tí mo ti dénú ìlú yìí náà ti mọ̀ mí sáládùá. Nítorí ọ̀fẹ́ Jésù lákòókò tí mo wọnú ìlú yìí, a lot of ìyípadà ló ṣẹlẹ̀. Fẹ́, oh God, oh God. Ah, jẹ́ máa mú láwẹ́láwẹ́, ó máa gbádùn Jésù.
Bẹ́ẹ̀ni.
Ìtàn ẹ̀jẹ̀ máa yí padà.
Àmín.
Wàá mọjú òní ìsí rere.
Àmín.
Mo já bẹ̀rẹ̀ ń bẹ̀. Àfẹsẹ̀rìn láfẹsẹ̀rìn nínú ìlú yẹn kò sí tap water, eléyìí tó tún wà gan ọjọ́ bá yọ ni. Odò kan wà nítòsí ń bẹ̀ tó ń pè ní odò Sàsà. Dry ìgbòjò lálẹ́ enjoy omi nínú odò yìí. Dry season kò ní sómi. Ìwọ̀nba eléyìí tó bá sun sójú kan, a máa tún sáré lọ.
Máa sáré fà á.
Lọ ha.
Lọ há.
Àtú á àgbẹ̀ àjò sílẹ̀, aṣọ álọ́mù sínú ẹ̀. Omi táwọn mú rèé o. Sórí abúlé yẹn, èmi pè ní abúlé mú wọn lẹ́rù the second. Ah! Àǹtí Tọ́pẹ́ Àlàbí àbíta ló kọrin ó ní, mo mọ ohun ojú mi ti rí, mo mọ ohun etí mi ti gbọ́, mo mọ ohun ojú mi ti rí, mo mọ ohun etí mi ti gbọ́, lọ́gán tó gbọ́ ìró ayọ̀ rẹ̀ olùgbàlà, ayé mi létò.
Bẹ́ẹ̀ni.
Ah! Ma, nínú ìlú tí mo ń sọ yìí, tá a bá gbé omi yìí kalẹ̀, a sọ alọ́mùsẹ̀ ọ̀ǹtí tó bá sílẹ̀ la máa tó lè mú.
Yes sir.
Kò síná, láǹtà là ń lò. Ah, Olódùmarè o. Àṣà ń bá yí, àṣà ń bá yí, àṣà ń bá yí. Ọlọ́run má jẹ́ ṣe àyègé ń bẹ̀. Àyègé.
Ó wá ṣeun.
Àyègé. Àṣetọ́nù lówó yẹn. Ó kéré ó kéré ń sá àti ṣetán bẹ̀ náà sìn. Ó ti ń lọ sí 21 years sí 22 years. A níporí ọ̀fẹ́ Ọlọ́run pẹ̀lú gbogbo nǹkan tí mo dojú kan nù ìlú yẹn. Ìgbà tí mo fẹ́ ṣe tán, kì í ṣe pé wòlíì kan ló wá jíṣẹ́ fún mi. Gẹ́rẹ́ tí máa ṣe tán, tí máa parí secondary school after my WAEC, mo gbọ́ ohùn Olúwa ketekete létí mi pé ọmọ, bí o ti ń lọ léyìí, o gbọ́dọ̀ ṣe nǹkan kan. Lọ jókòó sí church, máa ṣìpẹ̀ fáwọn èèyàn mi. Mo wọ̀ tún mo wò sí, mo níta ló ń bá mi sọ̀rọ̀, mi rẹ ni ó ń bá mi sọ̀rọ̀. Mo gbọ́ bí ẹ̀mẹ́ta, bí o ti ń lọ léyìí, lọ jókòó sí church, lọ máa ṣìpẹ̀ fáwọn èèyàn mi. Ìgbà mo dé, mo sọ fẹ́ gbọ́n mi tó jẹ́ àkọ́bí wa ìpè sa ohun báyìí mo wọ́n ní tó bá ti jẹ́ ohun tó Olúwa fẹ́ kó o ṣe nìyí. Mo tẹ̀síwájú. Nígbó jẹ́ ẹ̀ta àkókò, mò ń jókòó ní church, mò ń gbàdúrà fáwọn èèyàn. Bọ́n nítorí bí gbogbo nǹkan ṣe rí, ó di ọjọ́ kan ìyá mi pè mí, kò sówó lọ́wọ́ wọn, ilé dá, àwọn ẹ̀gbọ́n méjì ti wà nílé ìwé gíga. Wọ́n kàn fèsì mi jọ, wọ́n ní ìwọ ti ṣe tó kàn jókòó kalẹ̀, o ò rí nǹkan kan ṣe, tí wọn náà bá yàn ṣe nǹkan kan sìn, at least nígbà tí ò sì wàá lè náwó sáwọn. Ọ̀rọ̀ yẹn gún mi. Ah! Mo gbéra, mo ń lọ church. Bí mo ti ń lọ church, mo dé Ewé Ńlá Street ní Mushin. Mo kàn tún gbọ́ ohùn yẹn létí mi ìpè ohùn èèyàn ló fẹ́ tẹ́tí sí ni àbí ohùn èmi Olúwa? Ah! Mo tún wò yíká.
Because mo ti wò ó lákòókò ìgbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ secondary school student tó bá ṣe tán, iṣẹ́ tíṣà máa fún wọn 2,000. Pẹ̀lú orí ọ̀fẹ́ tọ́lọ́ ń jẹ́ ti fún mi páwọn èèyàn ń nawọ́ sí mi gan, mò ń rí ju 2,000 lọ lóṣù.
Ní church.
Kí n wá lọ jókòó sí di 2,000. Ah. Mo bá tẹ́tí sóhun Olúwa, nítorí mo ti ń wò pé màá lọ rí èèyàn kan, ó mọ àwọn kọ̀ọ̀rá kan ipa bá mi get iṣẹ́ kí n lè at least bóyá bíi 10,000, 15,000. Ṣùgbọ́n gbà mo gbóhùn yẹn, mo yà dálẹ̀, mo ń ṣe ohun t'Olúwa fẹ́ kí n ṣe, pé kí n jókòó ní church.
Kò sí church.
Mo jẹ́ ń jókòó, àwọn tó bá wà, màá gbàdúrà fún wọn. Ah, arákùnrin mi kan tájọ ṣọ̀dọ̀, òun ti gba lé kó tó má rì, mo mú fún sọ́dọ̀, àjọ ń gbé. Ńgbò má rì, mo kúrò ń bẹ̀. Ńgbà mo kúrò ń bẹ̀, mo tún darí padà sí church. Àwọn òbí mi nílé tí wọ́n tọ́rẹ́ǹtì mo ṣí ń bẹ̀ o, but mo ṣáà ń bá ìrìn àjò yẹn lọ. Ṣùgbọ́n ń gbò tó àkókò, a ní ìpàdé kan church wa tá a máa ń ṣe, a pè ní Solution Hour every Tuesday. Ìránṣẹ́ Ọlọ́run tó ń bójú tó ìpàdé yẹn, ó kàn tó àkókò kan after a year tí mo ti serve London, ó kàn tó àkókò kan, ó lóun fẹ́ lórí òkè. Ah, pé kí n bójú tó lé o. Orí òkè ló lóun lọ, kò padà. But before then, Olúwa fi àṣírí nǹkan wọ̀n mí lójúran. Àlá ni mo lá. Mo rí alákòóso wa àgbàǹgbà yẹn, bàbá Ògùn kan mi, wọ́n ti lọ sinmi sìn. Mo kàn lálá yẹn, bàbá ní, "Adéolúwa, ó ti dọwọ́ ẹ báyìí o, take over." Ah, mo ní, "Daddy, nílẹ̀ Yorùbá, ẹ má bínú sá o, wọ́n ní bọ́bà kan ò bá wájà, ìmí kì í jẹ́. Ìránṣẹ́ Ọlọ́run yóò tí wàjà, wọ́n náà wọ́n ń lọ, àwọn ń bọ̀ ní." Nígbà máa lajú, mo ní, àlámọ̀ ńlá. Ah, ah. Mo tún wí fẹ́ gbọ́n mi, ẹ̀gbọ́n mi ní ẹ jẹ́ àwọn ohun tọ́lọ́run ó ṣe. Ẹ̀yin èèyàn Ọlọ́run, ká tó wí ká tó fọ̀, ìránṣẹ́ Ọlọ́run yìí lòun ń lórí òkè, kò tí ì dé títí dì sí.
Ah, Jésù Kristi, kí ló dé ṣe ẹ gbúrò wọn?
Ah, ó tẹ̀ tí wá wájà gan báyìí. Ṣùgbọ́n àkókò yẹn, ó fẹ́ yẹra, ó fẹ́ kúrò nínú ìjọ, kò wá mọ bóyá fẹ́ gbé kalẹ̀ fáwọn aláṣẹ, ló ṣe lóun lórí òkè tí ò padà wá mọ́. Àwọn aláṣẹ retí ẹ̀ oṣù 4, wọn ò rí kó dé. Bí mo ṣe rí ìran yẹn náà ni àwọn bàbá mi ní Olúwa, bàbá Ògùn pọ̀n mi náà pè mí sínú ọ́fíìsì wọn náà, bá mi sọ̀rọ̀ náà ní ó ti dọwọ́ ẹ bá, ó ti dọwọ́ Jésù o. Ibẹ̀ náà mo ti wá rántí pé ṣé ìpè tó Ọlọ́run ń pè mí pé kí n lọ jókòó, kí n máa ṣèpẹ̀ fáwọn èèyàn wọn
Ìpẹ̀rẹ̀.
Mo jẹ́ gbọ́ràn, mo jẹ́ ń ṣe láti gbà yẹn, láti 2001 December mo bẹ̀rẹ̀ iṣẹ́ Olúwa. Mo sọ fún ẹ pé ìtàn ẹ máa yí padà.
Àmín.
Ìpè tọ́lọ́run bá lè yí tàn mí padà. Mo bẹ̀rẹ̀ iṣẹ́ Olúwa, kì í ṣe pọ́n sanwó oṣù fún mi, mo kàn ń ṣe voluntarily, ṣùgbọ́n Ọlọ́run tí mo ń ṣiṣẹ́ fún fúnra rẹ̀, ó ń san fún mi. Even ohun táwọn tó ń ṣiṣẹ́ tọ́wọ́ wọn ò lè tẹ̀, Ọlọ́run ń fi lé mi lọ́wọ́ lọ́fẹ̀ẹ́ lófò. Mo tẹ̀síwájú. Lẹ́yìn ọdún 5 tí mo ti ń ṣiṣẹ́ Olúwa tí ò sí salary, mo tún lálàá mi. Mo tún rí i pé kan náà àwọn màmá wa ní Olúwa fẹ́ fún mi lówó. Mo tún kọ̀ ọ́. Màmá yẹn ní ìyá ẹ̀gùn òun ò lè fún lówó.
Kókó.
Kó kọ́ gbà lọ́wọ́ mi. Ah, reluctantly ni mo fi gbà á. Mo wí kí Jésù, kí ló fẹ́ ṣẹlẹ̀? Mo sọ fún area mother mi kan ìpín ìran báyìí ni mo rí, ìran báyìí, mi ì mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Area mother mi ní tó bá come to pass, kí n má reject ẹ̀. Àṣé ẹ̀mí mímọ́ tí ń bá bàbá Ògùn kan mi sọ̀rọ̀ ipò ọmọ tó ń jókòó sí chọ́ọ̀chì yìí, kí lẹ̀ ń ṣe ń pa ẹ̀? Wọ́n ń sọ bẹ́ẹ̀ fáwọn tó jẹ́ pásítọ̀ mi ń gbà yẹn. Àṣọ tí ń bá wọn sọ lọ́jọ́ tó pẹ́. Bàbá wa fún wọn deadline pé next church council meeting, tẹ́ ẹ̀ bá wá fún mi ní positive report nípa ọmọkùnrin yìí, màá bẹ́yìn méjì wí. Ìpè èèyàn tó yọ̀ǹda rẹ̀, tó ń dúró, iṣẹ́ tí ó yẹ ká ẹ ṣe tó ń ṣe, kí ló dé tẹ̀ ní ṣe nǹkan kan pa ẹ̀? Eventually, ọ̀gá mi wá rí mi, tán jẹ́ pásítọ̀ mi, ìpè ní meeting, bàbá sọ báyìí, bàbá sọ báyìí. Mo ní, "Sáà, èmi ò lè béèrè owó." Mo nítorí ẹ̀yin tẹ́ ẹ wà níwájú mi gan, kí lẹ̀ ń gbà? Mo ní bọ̀tẹ́ bá fẹ́ ní n béèrè owó o, èmi ò sọ fún yín pé ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú mi with two bedroom flat.
Kẹjẹ máa fún mi 50,000 lóṣù. Ṣùgbọ́n mo mọ̀ wípé kò sẹ́ni tó tiẹ̀ gba 25,000 gbà yẹn. Mo mọ̀ tó dá mi lójú.
Bàbá wa, ẹ jẹ́ á ṣe báyìí, ẹ jẹ́ á ṣe báyìí. Bí iṣẹ́ ìránṣẹ́ bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn lọ́rọ̀ kan.
Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni mà.
Ẹ jẹ́ á ṣe báyìí ná. Mo fẹ́ kẹ́ ẹ sinmi díẹ̀ láti ìgbà tẹ́tí dé àjẹ́ kẹ́ ẹ sinmi. Ká dé òkè lọ́hùn ká lọ fi ẹsẹ̀ rajó díẹ̀. Orin wo lẹ fẹ́ ká lọ wò ńlé? Bóyá lára orin tẹ nífẹ̀ẹ́ sí ká fi fẹsẹ̀ rajó ńlé.
Orin tí mo kọ lẹ́ẹ̀kan yẹn náà ó máa jẹ́ dídùnnú mi.
Ó máa dáa.
Mo mọ ohun tójú mi ti rí, mo mọ ohun tétí mi ti gbọ́.
Bẹ́ẹ̀ ni o.
Lọ́gán tó gbọ́ ìró ayọ̀ olùgbàlà, ayé mi létò.
Létò. Bàbá wa, wọ́n ní ká lọ wo àǹtí wa Tọ́pẹ́ Àlàbí lọ́gán tó dé ká fi fi ẹsẹ̀ rajó ńlé. Tá bá padà dé ká wá tẹ̀síwájú, bàbá wa sì máa bá wa sọ̀rọ̀ tó pọ̀ lórí ètò léni yìí. Ibi tí iṣẹ́ ìránṣẹ́ gan dé lọ́dọ̀ wọn, a máa gbọ́, wọ́n sì máa tún gbà wá nímọ̀ràn. Wọ́n tẹ̀ tún sì máa fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa náà ní ìṣẹ́jú péréte. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Ó ga jù lórí ètò olóore ni èmi àti ìránṣẹ́ Ọlọ́run alààyè náà, gbé Gbèsàbí
Gbèsàbí Adéolúwa.
Adéolúwa. Ẹ̀hẹn, lájọ wà lórí ètò olóore ní. Wọ́n sì sọ ìrìn àjò iṣẹ́ ìránṣẹ́ wọn fún wa. Ibi tí iṣẹ́ ìránṣẹ́ tó ti bẹ̀rẹ̀ lọ́dọ̀ wọn, bó ti gbà pé láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá. Wọ́n ti ń ṣàlàyé fún wa lórí ètò léni. Bẹ́ẹ̀ dẹ̀ rí àwa gan a ti ń rí ẹ̀kọ́ mú bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ rí wọ́n sì tún fi, wọ́n ti ń bomi rin ayé tiwa, pẹ̀lú ìrìnàjò ìgbésí ayé tiwọn pàápàá. Bàbá wa, ẹ kú kalẹ̀ lórí ètò sà.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Ẹ rọra sà. À ń sọ̀rọ̀ lọ kó tó di pé a lọ sí ilé agbára lẹ́ẹ̀kan bí tí ìrìnàjò iṣẹ́ ìránṣẹ́ yín tó ti bẹ̀rẹ̀.
Ẹ ṣeun.
Èmi sì fẹ́ bẹ̀rẹ̀ pé ní ètò tí wàá gbàṣẹ Olúwa yẹn, tẹ́ ti mú lọ́kùnkúndùn gẹ́gẹ́ bí iṣẹ́ láti bí 22 years ago. Kí ni àwọn nǹkan tẹ́ ti bá pàdé bóyá bí àdojúkọ fún ìṣẹ́jú bí 2 ká tó kúrò ńbẹ̀?
Kò sí ìrìn àjò tí ò ní ní ìdojúkọ. Lẹ́nu iṣẹ́ Olúwa yìí náà a ti rí ìdojúkọ oríṣiríṣi. Fún àpẹẹrẹ, ní àwọn ọdún bíi mélòó kan sẹ́yìn, àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ nínú ìjọ wa. Dó èmi kọ́ ni senior pastor ń gbà yẹn, mo associate pastor ni mí. Ṣùgbọ́n nítorí orí ọ̀fẹ́ tí mo rí gbà, èmi làwọn èèyàn ń pè lọ́tùn lósì pé pastor, ṣé bẹ́ẹ̀ ṣe máa máa wòran tí kinní yìí máa máa lọ náà rè? Ah, kinní yìí máa lé àwọn èèyàn, ah.
Á lè yàn kúrò nínú ìjọ.
Bí wọ́n ṣe ń sọ bí kí n sá kúrò nínú ìjọ, kí n lọ wórí òkè kan déjúmọ́. Bọ̀ mo wòye pé tí n bá tún sá kúrò nínú ìjọ, àwọn àgùntàn tó kún yín bò la fẹ́ kó wọn sí. Ṣùgbọ́n mo dúró, a gbé ohùn sókè, Ọlọ́run jẹ́ ìdáwọ́ bí yẹn dúró.
Olúwa ṣeun.
Àwọn ìpèníjà míì túre, bí o bá rí orí ọ̀fẹ́ gbà tó ń gòkè, bí ọ̀rọ̀ táwọn màmá wa ti sọ ṣáájú, tó ń gòkè, kì í ṣe gbogbo èèyàn nínú ẹ̀ máa dùn sí òkè tó ń gùn.
Bẹ́ẹ̀ ni sà.
Kò síbi tí ò sí, ó káàkiri ayé, kì í ṣe gbogbo èèyàn. Ìtorí ẹ̀ mo fẹ́ sọ pé lára ìpèníjà tí mo ti dojúkọ ni pé bí èèyàn bá ń gòkè, kó má sinmi àdúrà, nítorí pé kì í ṣe gbogbo èèyàn nínú ẹ̀ dùn sí òkè tó ń gùn. Eléyìí jẹ́ gbòógì ìpèníjà méjì tí mo lè sọ. And then lára ìpèníjà tí mo tún lè ṣàfikún lénìí, ọ̀pọ̀lọpọ̀ wọ́n ń ṣiṣẹ́ Ọlọ́run nítorí owó.
Nítorí owó.
Mo sọ lẹ́ẹ̀kan, mo bẹ̀rẹ̀ iṣẹ́ Olúwa, mi ò ní sálárì tí mò ń gbà, ṣùgbọ́n mo sinmi lé Ọlọ́run tó pè mí. Bàbá wa máa ń sọ nígbà yẹn, wọ́n á ní ẹni tó so ẹran mọ́lẹ̀ ló máa wá ohun tó máa jẹ. Tí ìpè ẹ bá dájú, ẹni tó pè ẹ máa tẹ́kì ẹ, ó máa tọ́jú ẹ. Kì í ṣe wípé ìgbà mo bẹ̀rẹ̀ náà ni gbogbo ẹ bẹ̀rẹ̀ sí í dùn bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Mo fẹ́ fi àǹfààní yìí sọ fún gbogbo èèyàn tí ó ń gbọ́ mi, ohun yòówù tó lè máa ṣe, má kọ́kọ́ lé owó, kọ́kọ́ lé àṣeyọrí ohun tó ń ṣe. Ọ̀rọ̀ Ọlọ́run ti ẹ̀ fìdí ẹ̀ múlẹ̀ fún wa nínú ìwé Matthew, ó ní ká kọ́kọ́ máa wá ìjọba Ọlọ́run náà àti òdodo rẹ̀, Ó ní gbogbo èyí tó kù àfikún ni.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ó ṣe ni láàánú lè ní pé gbogbo àfikún yẹn làwa kọ́kọ́ ń wà.
Ee, àfikún là ń kọ́kọ́ wá.
Àwọn là ń lé. Ọ̀pọ̀lọpọ̀ tó ń ṣiṣẹ́ Olúwa náà, kò sí nǹkan méjì tán yẹn ń ṣe, nítorí owó yìí ni. Gbẹ̀gbọ́n mi, kò sẹ́ni tó ń lé owó tó ń bà. Ẹni tó bá ràánú gbà ló ń ṣàṣeyọrí nínú ohun tó bá ń ṣe láyé.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Nínú ohun téèyàn bá jẹ́ ń ṣe, ó ti dájú pé ìpèníjà máa wà. Èèyàn náà gbọ́dọ̀ gbára ẹ̀ dì ipe ìpèníjà máa wà bọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Béèyàn bá dúró déédéé, tó jẹ́ fọlọ́run ṣe gbẹ́kẹ̀lé ẹ̀, á borí ìpèníjà yẹn.
Á borí ìpèníjà.
Bẹ́ẹ̀ni.
Bàbá, ẹ jẹ́ n sáré béèrè lè lọ́wọ́ yín gẹ́gẹ́ bí ẹ ṣe ń sọ̀rọ̀ lọ. Ṣé ẹ̀yin wò pé kò sí nǹkan tó burú ńbẹ̀ tí ìránṣẹ́ Ọlọ́run náà bá ní iṣẹ́ ọwọ́ míì tó ń ṣe yàtọ̀ sí iṣẹ́ Iṣẹ́ Olúwa.
Iṣẹ́ Olúwa? Kò sí nǹkan tó burú béèyàn bá ń ṣiṣẹ́ Olúwa tó yẹ tọ́lọ́run bá pè ẹ̀, tó fèsì ẹ̀ squarely, tọ́lọ́run bá yẹ fi àyè gbà á, tí ó tún ní business míì tàbí tó ní skill míì, òye iṣẹ́ míì tówó lè máa fi gbà wọlé fún.
Kò sí tó burú ńbẹ̀.
Because àwọn church mi ò ní another source of business than tithe and offering. And ẹ jẹ́ kí gbogbo wa fojú inú wò, èèyàn mélòó náà ló ń sàǹdà mẹ́wàá?
Ah, lélẹ̀ tí wọ́n tiẹ̀ ti sọ pé inú Old Testament ló wà yìí, wípé kò sí inú New Testament mọ́.
Even ọrẹ gan, èèyàn mélòó ló ń fowó tó jọjú ṣọrẹ?
Àwọn tó ti gé létí.
Ìtorí Tí Ọlọ́run bá fi ààyè gbà wá láti tún ní ìdókòwò mìíràn mọ́ iṣẹ́ Olúwa tá à ń ṣe, kò sẹ́ṣẹ̀ ń bẹ̀.
Sẹ́ṣẹ̀ ń bẹ̀.
But mo tún fẹ́ fi eléyìí kún pé tí iṣẹ́ yẹn bá ti gbòòrò dé ìpele kan, èèyàn ò ní lè múṣẹ́ míì mọ́mọ́.
Tí iṣẹ́ ìránṣẹ́ yẹn bá ti gbòòrò débì kan.
tó ti bá ti gbòòrò Irú àwọn bàbá wa Adébóyè, kí náà fẹ́ mú mọ́mọ́?
Ah.
Tán bá tẹ̀ ní àwọn business tó ń ṣe, àwọn kan ló ń monitor ẹ̀. Kó tó gbòòrò to that extent ni wọ́n ti Náà ti máa ní nǹkan bẹ́ẹ̀, náà ti máa ní nǹkan bẹ́ẹ̀.
Wọ́n ti máa ní. Ẹ ṣeun bàbá. Nídìí iṣẹ́ Olúwa tẹ̀yin ṣe gan, ṣó wá ní àwọn nǹkan tẹ̀yin ṣiṣẹ́ lé lórí lọ́wọ́ nídìí iṣẹ́ ìránṣẹ́ àbí nǹkan kan?
Ẹ nítorí ọ̀fẹ́ Jésù, mo wà nínú ìrìn àjò 40 ọjọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Òní ìgan ló pé 20 ọjọ́ láì jẹ́ tá à ń wá ojú Ọlọ́run. A pè ní divine encounter. A nítorí ọ̀fẹ́ Ọlọ́run, a ti wà nínú ìrìn àjò divine encounter yìí ọdún 17 rè. Ọlọ́run jẹ́ ń jẹ́rìí ara ẹ̀, ó ń fìdí ọ̀rọ̀ ẹ̀ múlẹ̀ nínú ayé mi tìkálára mi àti àwọn ọkàn gbogbo tó ń wà. Ìtorí ẹ̀, tó o bá mọ Ọlọ́run, ìwọ náà á gbádùn ẹ̀. O gbọ́dọ̀ mọ̀ kó o bá rìn, kó jẹ́ gbẹ́kẹ̀lé. Tó o bá ti gbẹ́kẹ̀lé, ojú ò lè tiẹ̀. Kò sí nǹkan tó ń bọ̀ lókè tí ilé ò gbà níwọ̀nba ìgbà tọ́lọ́run ń bẹ láàyè.
Tílé ò ní gbà. Bàbá wa, bóyá ká wulẹ̀ wá fìyẹn ṣe iṣẹ́ ìránṣẹ́ díẹ̀, bóyá fún bí ìṣẹ́jú 2 sí 3 tó kù tá a ní lórí ètò lẹ́nu, ẹ kàn bá mi gba àwọn èèyàn níyànjú, bóyá àkòrí kan tó bá wùn yín tàbí ẹ kàn fẹ́ fi sọ̀rọ̀ àṣẹ sínú ayé àwọn ènìyàn ni, àwọn tó ń darapọ̀ mọ́ wa lórí ètò lénìí.
Ok, jẹ́ kí n lo àkórí tá à ń ṣiṣẹ́ lé lọ́wọ́lọ́wọ́ yìí. Ìjẹ́ ìwọ fẹ́ kí a mú ọ lára dá bí? Nínú ìwé Jòhánù orí 5 ẹsẹ̀ 6, ọ̀gbẹ́ni tó ti wà lẹ́nu ọ̀nà dáradára fún odidi ọdún 38
Lógójì.
tó wà ń bẹ̀ tí ò réèyàn láti ràn lọ́wọ́ gbé sínú adágún, because odò Bethsaida, tí áńgẹ́lì bá ti wá rú omi, ẹni ó bá kọ́kọ́ wọnú ẹ̀ ló máa gba ìmúláradá tiẹ̀. Ṣùgbọ́n ọ̀gbẹ́ni yìí, ó wà ń bẹ̀ fún ọdún 38. Mo jókòó, mo ní ká tẹ̀ sọ wípé arákùnrin yìí, bóyá ọmọ ọdún 7 ló wà nígbà tán ti gbé débẹ̀. Ọdún 7 plus 38 making 45. Ok, ká tẹ̀ tó wá sọ pé ó jù bẹ́ẹ̀ lọ, ká ní 15 years. 15 plus 38, close to 60.
Bẹ́ẹ̀ ni o.
That means meaningful of his life, ọdún tó nítumọ̀ láyé ẹ̀ ló ti fi wà ládágún.
Lórí ìdúró kan.
Bọ́ ẹ̀yin ènìyàn, gbọ́ mi láàárọ̀ yìí, kí ló dé tó fi wà ní ojú kan? Ohun àkọ́kọ́ tó fi wà lójú kan ni pé òun fúnra ò pariwo. Tó bá pariwo pé ẹ̀yin tẹ́ ń lọ ní ọ̀nà gbogbo, àbí ńgbà tí áńgẹ́lì bá wà, kó pariwo, "Ẹ ràn mí lọ́wọ́, mo fẹ́ dìde," àwọn èèyàn á gbóhùn ẹ̀.
Àwọn èèyàn.
Agbóhùn ẹ̀.
Bátímíù afọ́jú ń ṣe ń gbòǹgbò pa Jésù ipò fẹ́rẹ̀ kọjá. Ó ké lóhùn rárá. Àwọn èèyàn ní ó panu mọ́. Bẹ́ẹ̀ ló tún ń ké sí nítorí pé ó mọ̀ ìpò òun fẹ́ nǹkan kan. Ohun tó dá ìránṣẹ́ yìí dúró tó fi pẹ́ níbẹ̀ ni pé kò ké rárá, kò pariwo.
Pariwo.
Ìwọ lè sọ yìí pé òun pariwo, irú ariwo tó ń pa yẹn kọ́. Ṣé o wà ń bí àdúrà? Ṣé o rádùá gbà? Ariwo àdúrà. Ohun ìkejì tó mú kó pẹ́, kò ní olùrànlọ́wọ́. Ẹ̀sà, èèyàn kì í dá dédé dìde.
Ee, Olúwa o.
O nílò èèyàn kan tí ó ràn ẹ́ lọ́wọ́ láti dìde.
Máa ràn èèyàn lọ́wọ́ láti
Bó o fẹ́ ju ibi tó o wà yẹn lọ, èèyàn lọ́lọ́run máa, Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ látọ̀run.
Bẹ́ẹ̀ni.
Mo bá ayé rẹ sọ̀rọ̀ níbi gbogbo tó o ti ń gbóhùn mi.
Lórúkọ Jésù.
Àṣẹ ìrìn àjò yìí ni mo fi sọ̀rọ̀ sí ayé rẹ wípé ní ojú kan tó wà, àṣẹ ọ̀run gbé ọ dìde.
Àmín Jésù.
Ah! Olóòlò olùrànlọ́wọ́. Bó o bá ti lẹ́ni tí ó ràn ẹ́ lọ́wọ́, máa pẹ́ mbẹ́.
Bẹ́ẹ̀ni.
Ọ̀ǹtí tó o bá bá olùrànlọ́wọ́ pàdé ló máa tó mú fọwọ́.
Bẹ́ẹ̀ni.
Gbá mi o, ẹni tí ò bá ti tẹ̀síwájú, òkú ènìyàn ni o.
Òkú èèyàn ni.
Òkú tó sì ń rìn.
Living corpse.
Ṣùgbọ́n èémí wà nù tiẹ̀ náà. Kò yẹ kó o dòkú ńgbà tó ṣì wà láyé. Kò yẹ kí ayé wà lójú kan bí adágún omi.
Bẹ́ẹ̀ni.
Mo sọ tẹ́lẹ̀ sí ayé rẹ ní ìgbà ìkejì, ìrànwọ́ tó o nílò tí ayé rẹ máa fi tẹ̀síwájú, tí ayé rẹ máa fi nítumọ̀, lórúkọ Jésù Násárẹ́tì, ó yá, lọ gba ìrànlọ́wọ́ yẹn.
Àmín Jésù.
Lọ bá olùrànlọ́wọ́ yẹn pàdé.
Àmín.
Ẹ̀sà, ohun ìkẹta ni wípé fún ìránṣẹ́ yìí láti dìde, ó nílò ìbápàdé, encounter, sir. Until you have encounter with your creator, your life can never be transformed. Ayé rẹ ò lè nítumọ̀. Ìbápàdé kan mo ní tó fi mí sínú ìrìn àjò yìí for the past 17 years. Ó di ọjọ́ tó o bá ní ìbápàdé kí ọ̀rọ̀ ẹ tó nítumọ̀. Ọjọ́ tó o bá ní ìbápàdé, wàá kúrò lójú kan. Mo bá ìpín rẹ sọ̀rọ̀ láàárọ̀ yìí, ìbápàdé tí ayé rẹ nílò, ó yá, lọ pàdé ẹ̀.
Àmín.
Gba ìbápàdé.
Àmín.
Gba ìbápàdé.
Àmín.
Gba ìbápàdé.
Àmín.
God bless you.
God bless you. Bàbá wa, ẹ ṣeun gan ni, àdúpẹ́, ẹ kú iṣẹ́ Olúwa. Olúwa túbọ̀ máa ṣàgbára yín di ọ̀tun.
Amen.
Olúwa máa ṣàgbára yín di ọ̀tun.
Amen.
Bóyá torí àwọn kan tí wọ́n ń wò yín lé, ṣé ẹ ní Facebook àbí Instagram àbí Google tí wọ́n ti lè tàtẹ̀jíṣẹ́ ṣọwọ́ ránṣẹ́ sí yín?
Nípa oore ọ̀fẹ́ Jésù, a wà lórí Facebook, a wà lórí Instagram. By God grace, láti wọnú Instagram wa, Pastor Adeoluwa Gbesabi, likewise for Facebook as well.
Adéolúwa Gbèsàbí.
Bẹ́ẹ̀ ni mà.
Gbogbo bí tẹ́lẹ̀ tí bá bàbá wa pàdé, wọn ti ṣàlàyé fún wa lórí ètò lóore ní. Ó sì dá mi lójú pé ẹ̀yin náà ẹ ti ń tẹ̀lé wa bọ̀ látìgbà tá a ti bẹ̀rẹ̀ ètò lénìí. Wọ́n ti dá wa nímọ̀ràn, wọ́n ti ń sọ àwọn ìrìn àjò tiwọn, wọ́n tún ń gbà wá nímọ̀ràn pàápàá. Bẹ́ẹ̀ náà wọ́n tún ń fi wá sí abẹ́ òjìji Olódùmarè. Bàbá wa, ẹ ṣeun gan ni, a dúpẹ́.
Olúwa ṣeun mà.
Ẹ ṣé tá a bá tún pè yín lọ́jọ́ mi, ṣe máa jẹ́ wa báyìí.
Nípa oore ọ̀fẹ́ Jésù.
Olúwa ṣeun, Olúwa ṣeun. Ẹ ọ gbogbo yín tẹ̀ tí tẹ àjọṣe tó tẹ̀ ní gbogbo yín náà ni mo tún kí wípé ẹ kú oríire, nítorí pé bẹ́ẹ̀ ṣe ń kọ́ ẹ̀kọ́ náà lẹ̀ tún ní ogun iṣẹ́ nínú ayé tiyín, bẹ́ẹ̀ náà ló dẹ̀ ń ṣe nínú ayé tèmi náà. Orúkọ tèmi ò tí ì yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mo jẹ́, Àyàló aṣọ ńlá fún mi, aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀. Tẹ́ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá èmi náà sọ, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi, @Ọ̀nàbàjọ Ọláwálé náà ni. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá, ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, gbogbo ẹ̀ la máa rí tà tún máa fún yín ní èsì tó dáa. Bá ti wá sọ pé ire àti ayọ̀ náà látún pàdé ẹ lóòrọ̀ lágbà tá bá tún bọ́ sórí àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ mi, ẹ máa gbé ní àlàáfíà kẹwàá ní àlàáfíà. Bàbá wa sì sọ nǹkan kan fún wa náà lẹ́ẹ̀kan, wọ́n tèmi fẹ́ kẹ́ ẹ mú lọlé, wọ́n ní ká máa ṣe rere, rere ló pé, ìkà ò pé, ẹ̀yin ará mi. Nígbà tí ẹ̀ ń sọ̀rọ̀ ìrìnàjò yín pé àwọn ìyá kan ni wọ́n ràn yín lọ́wọ́, ẹ tẹnumọ́ pé ká máa ṣe rere ò pé rere táwọn bàbá àti ìyá tí yín ṣe, wọ́n kẹsàn ẹ̀, kò ní pẹ́ tàfi máa kẹsàn ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa, ẹ jẹ́ àjọ máa juwọ́ sí àwọn aráalé pé láyọ̀ láti pàdé lọ́jọ́ mi.
God bless you.
Bye bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́.
Ní lọ́gbọ́n tó fúnni lóye, ó gbàṣà lárugẹ, ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan TV.